Ilé-ẹjọ́ ti fún Emefiele ní bẹ́ẹ́lí. Ilé-ẹjọ́ gíga tó fìdí kalẹ̀ sílùú Èkó ti fààyè bẹ́ẹ́lí gba gómìnà báǹkì àpapọ̀ ilé wa tẹ́lẹ̀ Godwin Emefiele pẹ̀lú mílíọ̀nù lọ́nà 20 náírà. Onídàájọ́ Nicholas Oweibo ló fààyè bẹ́ẹ́lí ọ̀hún sílẹ̀ lẹ́yìn tó gbọ́ àwíjàre agbẹjọ́rò ọkùnrin náà, Amòfin Joseph Dauda SAN. Adájọ́ náà kọ ẹ̀sùn tí ìjọba àpapọ̀ fi kan Emefiele pé ó lè sá lọ kí ìgbẹ́jọ́ rẹ̀ tóó parí, tó sì ní pé wọn kò ní ẹ̀rí tó tó láti gbé ẹ̀sùn yìí lẹ́sẹ̀. Bákan náà ni Emefiele, ẹni ọdún 61, ní òun kò jẹ̀bi ẹ̀sùn méjèèjì tíjọba àpapọ̀ fi kan òun pé òun ní ìbọn àti àwọn ohun ìjà olóró lákàtà nílé. Nígbà tó ń rojọ́ rẹ̀, Dáúdà rọ ilé-ẹjọ́ láti jọ̀wọ́ oníbàárà rẹ̀ látàrí pé ìlú-mọ̀-ọ́n-kà ni, kí wọ́n sì tún ro ipò ọ̀wọ̀ tó wà láti lè fààyè bẹ́ẹ́lí náà gbà á títí di àkókò tí ìgbẹ́jọ́ náà yóò parí pátápátá. Kò sí àtakò kankan tó yẹ kí ìjọba àpapọ̀ ṣe láti dá oníbàárà mi dúró síbí, àti pé gbajúgbajà òṣìṣẹ́ báǹkì ní í ṣe, kó lè rìnrìn àjò lọ síbi kankan lásìkò yìí, ilé rẹ̀ ló máa wà. Agbẹjọ́rò ìjọba, arábìnrin Nkiru Jones Nebo, nínú ọ̀rọ̀ tirẹ̀ tako bẹ́ẹ́lí náà. Ó ní wọn kò tí ì jẹ́ kí olùjẹ́jọ́ náà gba ìdájọ́ láti inú ìwé òfin, àti pé Emefiele kò tí ì fa ìwé ìrìnnà rẹ̀ lé ìjọba lọ́wọ́, èyí sì lè jẹ́ kó sá lọ sí ilẹ̀ òkèèrè kí ìgbẹ́jọ́ náà tóó parí. Ó ní gẹ́gẹ́ bíi gómìnà báǹkì àpapọ̀ ilé wa tẹ́lẹ̀ tó sì tún jẹ́ alẹ́nulọ́rọ̀ láwùjọ, ó lè lo ipò rẹ̀ láti yí ìdájọ́ padà, ó sì lè kó sí àwọn ẹlẹ́rìí rẹ̀ lórí láti wáá jẹ́rìí irọ́ gbè é lẹ́yìn. Bákan náà ló tún lè sá lọ kí ìgbẹ́jọ́ tóó parí. Fún ìdí èyí, mo rọ ilé-ẹjọ́ yìí láti yí ẹ̀bẹ̀ bẹ́ẹ́lí rẹ̀ dànù. Ṣùgbọ́n ilé-ẹjọ́ kò fetí sí àwíjàre ìjọba àpapọ̀ yìí, adájọ́ sì fààyè bẹ́ẹ́lí 20 mílíọ̀nù náírà gba ọkùnrin náà àti ẹnìkan ní iye kan náà. Ilé-ẹjọ́ tún pàṣẹ pé kí Emefiele ṣì wà ní ẹ̀wọ̀n Ìkòyí títí dìgbà tí bẹ́ẹ́lí rẹ̀ ọ̀hún yóò dúró déédé. Adájọ́ wàá sún ìgbẹ́jọ́ sí ọjọ́ 14 oṣù kọkànlá ọdún tí a wà yìí. Bí ẹ ò bá gbàgbé pé Ààrẹ Bọ́lá Tinubu ló dá Emefiele tó jẹ́ gómìnà báǹkì tó ga jù ní Nàìjíríà CBN dúró ní ọjọ́ kẹsàn-án oṣù kẹfà ọdún 2023 tí a wà yìí. Lọ́jọ́ kejì rẹ̀ sì ni àwọn ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ DSS ti gbé e, tí wọ́n sì kéde pé ọkùnrin yìí wà ní àhámọ́ àwọn. Ọjọ́ 13 oṣù kejì ọdún yìí ní ilé-ẹjọ́ gíga tìlú Àbújá pàṣẹ fún wọn pé kí wọ́n gbé e lọ sílé-ẹjọ́ tàbí kí wọ́n tú u sílẹ̀ kó máa lọ sílé rẹ̀ láyọ̀ àti àlàáfíà. Lẹ́yìn ọ̀pọ̀ wákàtí sí àṣẹ náà ni àwọn DSS kéde pé àwọn ti tẹ̀lé àṣẹ ilé-ẹjọ́, wọ́n sì gbé Emefiele lọ sílé-ẹjọ́ kí wọ́n tóó wáá fi ààyè bẹ́ẹ́lí gbà á báyìí. Jamiu Àbáyọ̀mí ló ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ Aláròye Online TV.